Ọ̀rọ̀ bàbá mi Kọ́lá Olóòtú, ẹ bá mi ṣe ẹ̀, àti Dr. King Saheed Òṣùpá. Bẹ́ẹ̀ ṣe mú ààrẹ Almaruf, èmi ò ń ṣerú sí dá. Àwọn méjèèjì yẹn, ọmọ ìlú mi ni wọ́n, Ọ̀yọ́ State. Ah, mo pe bàbá mi Kọ́lá Olóòtú, ọmọ àdábánijà, ọmọ ẹyẹ mú mi ṣẹ́ṣẹ́ lóje. Mo pè é, mo bá sọ̀rọ̀. Mo pe Olúfimọ́ ọba orin, mo pè é Saheed Òṣùpá, mo bá sọ̀rọ̀. Mo pe ẹ̀yin bàbá mi méjèèjì, tẹ́ bá wù ẹ́, bàbá mi lèmi máa ń pè yẹn o. Kódà kí n jù lọ, ọkọ jù mí lọ, tí n bá ti rí pa kọni ni ẹni tí mi lè sọ pé báwo ni tí màá fọ ọ̀rọ̀ ẹ sẹ́yìn, akọni ni ẹ̀. Kọ́lá Olóòtú, kì í ṣe pé mò ń tọrọ jẹ lọ́wọ́ bàbá, bẹ́ẹ̀ ni ò sì gbégbá àgbọ̀n wá bá mi. Saheed Òṣùpá, mi ì tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ lèmi náà dẹ̀, òun náà dẹ̀ gbégbá àgbọ̀n wá bá mi lẹ́yìn ká rọ́bọ orin ká yẹ sí. Àmọ́ṣe wá ní gbogbo ẹ̀yin Marima shop, ẹ̀yin ará Nàìjíríà àti gbogbo ọmọ Yorùbá tẹ́ wà káàkiri àgbáyé, ẹ̀ ń bà nǹkan jẹ́. Wẹ́ ọ̀rọ̀ tèmi, èmi pé bàbá Kọ́lá Olóòtú, bẹ́ẹ̀ ni ìjà ẹ̀sìn ni mò ń padà bọ̀ lórí ẹ̀. Mo pe bàbá Kọ́lá Olóòtú, mo gbọ́ part wọn, wọ́n dẹ̀ ṣàlàyé. Bàbá mi Kọ́lá Olóòtú, àbúrò yìí ni Saheed Òṣùpá. Ó dáa bàbá, láàrin èmi àti yín, ẹ jẹ́ ká gbà pé ń tẹ́ ẹ ṣe ò dáa, ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Bí ṣe sọ nìyẹn o. Ẹ dẹ̀ má dá Saheed lóhùn mọ́. Tí Saheed bá sọ ẹni tí ẹ má dá lóhùn mọ́. Mo dẹ̀ pe ọbọ orin àgẹ́ta, mo finally get ọba orin, a sọ̀rọ̀. Mo dẹ̀ bẹ̀ ọba orin náà pé, ọba orin, gbogbo orin yẹn tó ń kọ fún wa, ó better kí wọ́n gangan jẹ́ àáfàá ju àwọn àáfàá tó láwọn ka Kùránì lọ, torí nǹkan tí wọ́n fi ń kọ orin tó gbé sí ẹ ní ọpọlọ ẹ̀yẹ bóyá ṣe dàgàdì yẹn, orin tó wà lórí Saheed, à ọmọkùnrin yìí, a sì ń gbádùn ẹ, Ọlọ́run àjò pẹ́ fún wa. Yorùbá ní ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tatọ́lú wò. Oníkálukú nídìí ibi tó gùdù sí. Táwọn kan bá máa sọ̀rọ̀, wọ́n á ní orin arúgbó ló ń kọ, ó pèrú àwa báyìí. Àmọ́ lọ́pọlọ, nígbà tí n bá ṣí TikTok mi, tí n bá ṣí Facebook mi, ó níyẹn làwọn èèyàn fi ń kọrin. Ọ̀gá ni Saheed, ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀. Gbogbo ara mọ̀ pé K1 ló lórí wọn. Ẹ̀ tá a bá wá yọ K1 kúrò, kò sẹ́ni tí ò mọ ní kọ̀, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ náà gbà. Mo ní bàbá mi Òṣùpá, dákun, bá mi fi brọ́dà mi sílẹ̀, ẹjọ́ torí Ọlọ́run, ọmọ lẹ́kọ̀ọ́ náà lẹ́yìn méjèèjì. Èmi ṣiṣẹ́ tèmi gẹ́gẹ́ bí akọni. Sunday, you trust me, you know me. Nítorí pé mo máa ń sọ fáwọn yẹn pé ilé ládìẹ ò ti níyì, oníkálukú mọ́ra wa, mọ nǹkan tá a wọ̀n. Òṣùpá dẹ̀ jẹ́ni tó ní respect, kódà kó jù lọ, kò ní làámú ẹ báyìí, ẹ ló máa lò fún ẹ tó bá jẹ́ lẹ́yìn àwọn báńdẹ̀. Bàbá mi Kọ́lá Olóòtú kò ń ṣẹgbẹ́ mi, kò lówó fún mi rí. Ẹ jọ, kí ni irú èmi máa wá wà tí mo dẹ̀ mú àwọn bàbá méjèèjì tí mo láago gbogbo wọn lọ́wọ́? Ṣé kí n wá bọ̀tà kémi máa rú sí pé Kọ́lá Olóòtú, ọ̀rọ̀ tó ń sọ yẹn jẹnu yín lọ, Òṣùpá, ọ̀rọ̀ tó sọ ń jẹnu ẹ lọ? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní àgbà kì í wà kó rí ọmọ tuntun wọ́, òwe ìgbà kan ni o. Àmọ́ nísìnyí, ẹjọ́ torí Ọlọ́run, ṣé bó o ti mọ ẹlẹ́wà àṣàpá àbí báwọn ní kí náà pé èmi ti bẹ ọba orin, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ unfollow, kí ni ẹ fọ́ ni bọ́dà mi ní, ẹ dákun, ẹ má unfollow mi o, ẹ má unfollow mi. Ó fọ́ ní sí mi gọ́gbà tí mo gbọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ bá mi dá a padà. Ẹ̀yin tẹ́ ẹ ti unfollow Kọ́lá Olótùú, àbúrò ni Saheed jẹ́ sí Kọ́lá Olótùú. Tí ò bá yé yín, ọmọ lẹ́kan náà tún ni wọ́n. Ìjà ti dé dorí dòwe. Tó bá parí ìjà, gbogbo ẹ̀yin ẹlẹ́rìí màá níbà ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ ń kọ́ni, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, níbo lẹ fẹ́ fojú síná? Kí nǹkan ṣáà trend, gbogbo ìdẹ̀lẹ̀ mọ̀ pé Saheed lágídí.
Tá a bá tètè bẹ Saheed, Saheed ti ní bàbá Gébù kan, ó máa mú ọrùn ẹ̀ mọ́lẹ̀ ni. Àdẹ̀fẹ́ kó mú ọrùn bàbá mọ́lẹ̀. Ẹ̀gbọ́n wa ní Kọ́lá Olótù, adẹ̀ ń gbádùn ẹ̀. Àwọn ìtàn tá a gbọ́ rí, à ń gbọ́. Ṣó ti yé yín nísìn? Òṣùpá ti sọ brọ́dà mi lórúkọ, bóyá yẹn tà tún jẹ́ kí bàbá mi tún popular sí. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin bàbá méjèèjì yìí, àbúrò yín, ẹ̀gbọ́n yín, brọ́dà yín lèmi jẹ́ o. Ẹ fi mí sí kan nu gbogbo ohun tí mo sọ yẹn. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀, mo ti pe bàbá, ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní wá bí kí n parọ́. Ní tí mi ì bá ṣe, mi ì ní sọ, torí wọ́n máa gbọ́. Àǹgbà bá wá parọ́ pé mo pẹ́ á ní àá ìgbà ló wá pè mí. Mo dẹ̀ ti pe brọ́dà mi, àjọ wà ládùúgbò Washington DC bí ní kó tó lọ lé. Ọbọ orin Ọlọ́run fi bẹ̀ ìwọ ni máa bẹ̀ o. Mi ì ní bẹ Kọ́lá Olóòtú. Kọ́ tí máa sọ fún Kọ́lá Olóòtú ni pé kọ́ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Bọ́ ọbọ orin Saheed Òṣùpá, lẹ́kṣọ̀ lórin ẹ̀ o. Ọmọ ṣo fẹ́ gbọ́ lẹ́yìn tí gbogbo wa yìí bá lọ, Ọlọ́run má pa wá sìn. Àmọ́ àsìkò tó bá dé náà, tí kò bá dé tọ́lọ́run bá ní wàláì. Orin tó kọ sílẹ̀ ò lè parẹ́ o. Orin àwọn Haruna Ṣọ̀lá ò parẹ́ o. Orin àwọn Sàkálà Ìgbàdé ò parẹ́ o. Orin àwọn Adégétọ̀ kò parẹ́ o. Orin tó o bá ti ṣe, tó o bá ti búyàn náà ò ní parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ torí Saheed gbọ́n, kò kúkú dárúkọ. Bó o gbé lọ́kọ̀tà sọ fẹ́ pé òun ò dárúkọ nobody. Ó kọni níbọ̀ tó ti yé wa, ó yí ọlọ́gbọ́dẹ̀ yé olóye. Brother mi King Dr. Saheed Òṣùpá, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ẹ má jẹ́ kó sọ pé Ìbàdàn yìí jẹ́ fún ara wọn. Ẹ dákun, Ẹ̀gbá méjì ń jara wọn yàn, Ẹ̀gbá tí ń jara wọn yàn o. Kwara méjì ń jara wọn yàn, ó ti ń jara wọn yàn o. Ọmọ Ọ̀yọ́ méjì ń fẹ́ jara wọn yàn pa ni, ká tún lura wa bí wèrè. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ẹni tí mo wá bẹ̀ jù, tí mo bẹ̀ jù, bẹ̀ jù, jọ́ torí Ọlọ́run, Saheed Òṣùpá, ọmọ Akóredé mandator, ọba orin a aládé tó wà lórí ẹ, ọba fújì ló fi ṣe ọjọ́ ńlá yẹn ní Ìbàdàn. Wàláì, sórí adé tá a dé sórí tó gbélé wa lórí, ìjọ ọba ti dé náà ló ṣì kú o. Adé ẹ gangan lọpọlọ ẹ, adé tó wà nínú ọpọlọ ẹ, òun gangan ládé ẹ. Bàbá mi, má bínú sí Kọ́lá Olótùú. Ẹ Sunday má sọ bẹ́ẹ̀, mi ò fẹ́ ìdákúdà là ń dálẹ̀. Sunday ò ń ṣe báyìí, please delete ẹ, ẹ fi ẹ filẹ̀. Ọwọ́ yìí sì ó yẹ kẹ́ máa bá mi bẹ ẹ kẹ́ máa bá mi bẹ Òṣùpá pé kó má bínú ni. Ẹ mọ̀ pé gbogbo wọn máa ń wo ṣó yìí. Ẹ máa bá mi bẹ Òṣùpá pé kó má bínú. Á ó dáa, ti gbà pé bàbá Kọ́lá Olótù ó jẹ̀bi. Ó yá, kí lẹ tó fẹ́ gbà? Ẹ ló lè ní ẹ dẹ̀ ní ojú tọwọ́ ẹ lẹ̀, ó ti jù ú lẹ̀. Kí lẹ̀yin ọmọ Yorùbá tó fẹ́ gbà? Ìgbà tó Òṣùpá gangan bá wá bú brọ́dà ẹ̀ mọ́, kí ni àwa agbọ̀rọ̀ tó máa wá jẹ́? Èmi ò sínú kó bàjẹ́, mi ì sínú ẹ̀ rárá. Tẹ́ ẹ bá rántí lọ́jọ́ sí, tẹ́ ẹ bá rántí, that was before years ago, tí Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sunday Igboho tán ní class, mo parí ẹ̀ bí ṣe kéré tó yìí. Eléyìí náà mo ti parí ẹ̀. Ẹ̀yẹ lẹ́nu màrúbà shop, ẹ ní sùúrù, ẹ má bà nǹkan jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ní tí mo fẹ́ kẹ́ máa ṣe ń bì, torí mo mọ̀ pé Òṣùpá ó máa wá wo ṣóò mi. Ẹ bẹ̀ Òṣùpá ni, ẹ má dákun, ẹ má jẹ́ ká bà nǹkan jẹ́. Ó dàbí ìwọ torí tọkọ tìyàwó tó ń bára wọn jà, kàkà kó sẹ́tù kan má túká, ẹ máa lọ́lé, oníkálukú máa lọ́lé, ẹ fira yín lẹ̀, àwáyé ilé ẹ lórí ọkọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Òṣùpá mándétọ̀ wà lẹ́tọ̀láì, mi ò ní parọ́. Tóṣùpá bá pè mí gbà mí báyìí, ẹ mọ̀ necessary, ó kàn máa pè tí bá máa gbọ́ báyìí, màá nítorí pé orin ẹni mò ń gbọ́. Arẹ́rìn bí ṣe ń gbọ́ Wàsíù ni mò ń gbọ́ Pàṣọ, ni mò ń gbọ́ Saheed Òṣùpá, ni mò ń gbọ́ Màlá, ni mò ń gbọ́ Tawẹ́wẹ́. Àmọ́ oníkálukú àárín nǹkan, àwọn nǹkan kan wà tá a máa ń fẹ́ gbọ́. Tó bá yẹ pé mo fẹ́ step down, mo fẹ́ relax, màá lọ wá K1 tó dáa, màá ní ẹ bá mi fi Wàsíù Àyìndé sí. Àwọn Wàsíù Àyìndé kan wà tó yẹ pé jẹ̀lẹ́ńkẹ́ tó jẹ́ pé tó bá ń gbọ́ báyìí, irun orí àmà dìde ni. Tó o bá fẹ́ gbóni tó yẹ pé ó ní ata, ó níyọ̀ nínú.
Tí Òṣùpá bá gbé tiẹ̀ kalẹ̀ báyìí, ó fi orin títí ẹ̀ ṣe wáàsí ni. Tó o bá fẹ́ jó fàájì kóbà, wàá gbọ́ Pàṣọ àjùlẹ̀ fún yín, entertainer ni. Yes, he said it. Tó o bá fẹ́ gbọ́ màlá, màlá ń jó, á dẹ̀ kọrin fún ẹ, orin tó mọ́gbọ́n wá. Wẹ́wẹ́ náà wà bẹ́ẹ̀ pẹ̀lú ohun títí ẹ̀. A lè rí bákan náà. Ìyá kan náà bá àjọ bẹ́mi àti ẹ kájọ jáde dùn abẹ́ kan náà, a lè rí bákan náà láyé. Ká jẹ́ identical twins, a lè rí bákan náà. All I need from you is ẹ bá mi bẹ Saheed Òṣùpá.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.